Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillahi Sayyidina Muhammad bin Abdullahi wa ala alihi wa sahabihi alillah. Amma ba'd. Arúpẹ́ fún Ọlọ́run. Lẹ́yìn àwọn muqaddimati tí a ti ṣe, ẹ má bínú, network yẹn ni, so ìtorí ẹ̀ mo ṣe change sí another line, kọ́lọ́n kó ṣe ń rọrùn fún wa. Inshallah Rahman, mo fẹ́ pe bàbá ń Bariga tí wọ́n jẹ́ president fún gbogbo Ògo Ìlọrin pátá. Ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á bẹ̀rù àtúbọ̀tán, ẹ jẹ́ á bẹ̀rù ìjọ tó máa kú àwa àtọlọ́run wa nìkan, tó já sí pé nǹkan tó máa tẹ̀lé iṣẹ́ wa ni. Tá bá wò ní bí ìgbà wo sẹ́yìn tí ọ̀rọ̀ Ta lọ́lọ́run bẹ̀rẹ̀, ìǹtẹ́ sọ fún gbogbo mùsùlùmí ayé, bàbá ń Bariga, ní àtàhàn yín gẹ́gẹ́ bí aṣáájú àtolórí fún Ògo Ìlọrin. Ìgbà tí ọ̀rọ̀ Ta lọ́lọ́run bẹ̀rẹ̀, ìǹtẹ́ sọ fún gbogbo ayé ni wípé gbogbo ẹnikẹ́ni tí irú ọ̀rọ̀ yìí bá ṣí mọ́ lórí, ìǹtẹ́ gbé Ta lọ́lọ́run fún yẹn, onítọ̀hún ò bá wà ní Nàìjíríà, onítọ̀hún ò bá wà lókè òkun, kó wà lẹ́yìn odi, gbogbo wọn ni wọ́n máa jẹ́ ẹjọ́. Mashallah. Ọ̀rọ̀ Ta lọ́lọ́run wá lọ bó ṣe lọ, ó rí bó ṣe rí, fine. A tún wá rí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ lọ lórí ọ̀rọ̀ ẹ̀. Àwa ń wò ó pé Ta lọ́lọ́run nìkan kọ́ ló ṣe nǹkan tó ṣe yìí. Ẹ̀yin náà mọ àwọn tó já sí pé wọ́n jẹ́ mùsùlùmí ara wa. Ẹ dẹ̀ mọ èèyàn káti ẹ̀gbàǹgbà tó já sí pé ẹni tèmi fẹ́ sọ yìí tí ò sí Nàìjíríà, ìgbà yẹn ni bàbá ń Bariga lẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀ wò yí pé gbogbo ibi tó nítọ̀hún bá wà, kò bá jẹ́ ẹ̀yìn odi, ó lè má jẹ́ ẹni tèmi ń sọ lẹ́yìn ń sọ, ṣùgbọ́n lódiwọ̀n ìgbà tó ti já sí pé ajé tí àjọ ń sọ̀rọ̀ lé lórí ó ṣí mọ́ onítọ̀hún lórí, òun náà wà nínú ẹni tí ọ̀rọ̀ tẹ sọ yẹn tó bá lọ. Bóyá ẹ ti gbàgbé ni o, tó yàkàyàkà ọba Ìlọrin, ọba Ìlọrin ṣéwù. Mi fi tí ọba Ìlọrin, wallahu ya'simuka minan nas, mo fi títí wọn, mo fi ṣe òpó fún àìmọye àwọn àáfàá Ìlọrin. Tẹ́ni yìí, èyí tó ṣépè fún ó wà ń bẹ̀ o, èyí tó bú èébú ó wà nù wọn o. Èyí tó pè lẹ́lẹ́bọ ní n tó ga jù, ní n tó ṣe kíni tó ga jù láyé nínú ẹ̀ṣẹ̀ sí Allah subhanahu wa ta'ala, tó sọ yí pé ní òun Ọlọ́run la yaghfiru an yushrika bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run lóhun ò ní forí ẹ̀ jìyàn láyé.
Ẹ̀ṣẹ̀ tí Allah subhanahu wa ta'ala tó ní kò ní àforíjìn, man mata alayhi falawu ahlu min ahli nar. Ẹni tó bá kú sórí ẹ̀, ó ti di ìkan nínú àwọn ará ilé ẹni náà, àyàfi tó bá já sí pé hadarahu li maut, títí tí ikú fi dé wá bá, wáyà mútu ala dhalik, ó wá kú sórí bẹ́ẹ̀, Ọlọ́run ní kò sí àforíjìn fún òun ní ṣíríkù. Ẹni yìí ó lẹ̀ wọ́n mọ́ ẹbọ. Ó wá wà Nàìjíríà báyìí. Bàbá Bariga, ẹni tá a bá nífẹ̀ẹ́ sí là ń pè sákèésí ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá kà lé ní èjì tó ti wà ní Nàìjíríà, orí pa pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ká ní ẹ sọ ọ̀rọ̀ yẹn nígbà yẹn, ó ṣeé ṣe káwa máa ká má ronú síbẹ̀. Ọ̀rọ̀ ta lọ́lọ́run ti wá lọlẹ̀, a tún wá ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọ́n tún tún gbé. Inna Allaha harrama zulma ala nafsihi. Ẹ má gbàgbé o. Ọlọ́run ṣe àbòsí, ó ṣe ní èèwọ̀ fúnra ẹ̀. Bàbá Bariga, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe èèyàn tó já sí pé a lè bá ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ níta gbangba ká wá bá àbòsí lọ́wọ́ ẹ̀ nínú ilé. Dájúdájú àwọn kan wà láàárín yín nínú Ògo Ìlọrin tí wọ́n ń da ìgbésẹ̀ yín rú, because ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ ṣe tàókìdú ẹ̀, ẹ fi rinlẹ̀ ní. Ẹ wá jẹ́ Bàbá Bariga, èmi ń pè yín sí àkíyèsí nísìn. Tẹ́ ẹ bá rẹ́ni tẹ́ ẹ lè fi iṣẹ́ rán, ẹ fi iṣẹ́ rán èmi. Mo bẹ̀ yín, ọ̀rọ̀ Islam ló ṣẹlẹ̀ yìí, nítorí pé gbogbo àwọn bàbá yẹn, àwọn ọba ìlú Ìlọrin, àwọn àáfàá ìlú Ìlọrin nílẹ̀ Yorùbá lénìí, gbogbo wọn Fakharul Islami ni wọ́n jẹ́. So ọ̀rọ̀ ẹ̀sìn ni. Bó tiẹ̀ já sí pé láwọn ọ̀gbà yẹn àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó ń di pé ọ̀rọ̀ àwọn bàbá wa ni, ọ̀rọ̀ àwọn bàbá wa ni, wọ́n lè jẹ́ àwọn bàbá yín. Àmọ́ innamal mu'minuna ikhwatun faslihu bayna akhwaykum, faslihu bayna akhwaykum, wa hadha min a'malu saliha. Ẹ pé èmi wọ́n náà wọ̀n náà, ẹ fi iṣẹ́ rán mi. Ẹ jẹ́ ká mọ àwọn tó ń dá iṣẹ́ yín dúró nínú iṣẹ́ Ògo Ìlọrin. Tí àwọn, ẹ jẹ́ sọ pé àwọn tí wọ́n ń bú àwọn bàbá yín, tí wọ́n ń bú àwọn bàbá wa, tí wọ́n ń bú àwọn aṣáájú wa nílẹ̀ Yorùbá yìí, tí ọwọ́ iṣẹ́ ò ṣe tí fi ìkàn wọn. Bàbá Bariga, ó láwọn tó ń da iṣẹ́ yẹn rú ni. Kálẹ̀ kan sọ̀rọ̀ yẹn níjọ́ yẹn ní sọ pé ah, ókè o, ìgbà tá a ti gbé ta lọ́lọ́run yìí o, ọ̀rọ̀ ti tán síbẹ̀ o, gbogbo àwọn tó bá kú náà tán ṣe léyìí a ti fi wọ́n lẹ̀. Wáì tí wọ́n wá tún ta lọ́lọ́run gbé, tó dẹ̀ já sí pé ọwọ́ ò tí ì kan àwọn yẹn rárá rárá, àti ẹ̀rí àṣàrù ẹ̀ àrórí pa ẹ̀ ipe ẹ gbégbèsè, kí ló fà á? Ògo Ìlọrin. Kò ń ṣe jà o, kò ń ṣe èébú, à ń ṣe tẹ̀m̀bíhù fún yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń lọ́wọ́ lọ́rọ̀ pé ó dá mi lójú ni, eléyìí ń sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n.
Ẹ̀yin Ògo Ìlọrin, ẹni tó bá wà láàárín yín tó ń ṣe àgbẹ̀yìnfẹ́bọjẹ́, àgbẹ̀yìngbẹ́bọjẹ́, ẹ máa retí àtúbọ̀tán. Kátúbọ̀tán tó wá dé, ìtàn aṣọ rẹ̀. Ah, Yorùbá pé gan. Yorùbá sọ wípé gbogbo ẹni tí ò bá ní ìtàn tó ń tàn, irú wọn ò kí ń pẹ́ tán. Ìtàn máa sọ rẹ̀, ìtàn ó máa sọ ara ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pín Ògo Ìlọrin torí àti jẹ, torí àti mu, torí àti ná, torí àti lò, torí bùkátà tó já sí pé owó ò lè tán. Ta ló sọ fún wa pé owó ló ń tán bùkátà? Ìwọ ọmọ ìyá mi tí wọn náà ń wò mí, má nígbàgbọ́ ipe owó ló ń tán bùkátà. Owó ń tán bùkátà. Tádánwò Ọlọ́run bá tẹ̀lé bùkátà wọlé, agbára World Bank ò lè ká. A ti gbọ́ different stories nípa ọ̀rọ̀ Ògo Ìlọrin. Àwa lè má gbà wọlé o, àmọ́ àwọn ẹ̀kọ́ nínú stories tá a gbọ́ nínú ẹ̀ ni wọ́n tún ti ń lo divide and rule fún yín. Àtúbọ̀tán dà? Ṣebí èèyàn ló kọ̀nẹ́ẹ̀tì àfáà, kílẹ̀ ń porúkọ àfáà yìí? Má jẹ́ ń dárúkọ, má dẹ̀ dárúkọ náà. Àfáà ríbi dé sí. Tọ́dẹ̀ tún padà jáde tí wọ́n ń ròpò àfáà yẹn, ipò òun ló gbowó lọ́wọ́ ẹni tó ń bú àwọn bàbá yín. Tọ́dẹ̀ tún jáde tí wọ́n ń péǹtì àfáà yẹn pé ó gba owó lọ́wọ́ àwọn tó ń ṣépè fáwọn bàbá yín. Subhanallah. Ẹ wò ó, èyí tá à ń sọ yìí, ẹ jẹ́ á jọ wò dáadáa. Ẹ jẹ́ ká wò dáadáa. Okay, now tẹ́ ẹ bá gbé ẹni yìí àtàwọn tó kù, kí ni ilé ẹjọ́ lè? Okay, nísìn ẹ lè gbé délé ẹjọ́. Ṣe bẹ́yìn náà ní lọ́ọ̀yà tó dáńtọ́ nínú Ìlọrin? Èèyàn ní lọ́ọ̀yà yẹn náà táyé dẹ́ mọ̀ dáadáa dáadáa pé Ọlọ́run kẹ́, Ọlọ́run ṣàánú ẹ̀ nínú Ìlọrin lójú ọ̀nà lọ́ọ̀ tó ṣe. Tírú ẹni bẹ́ẹ̀ ò wá lè dìde pẹ̀lú gbogbo ìkúnlọ́wọ́ bí wọ́n ṣe ṣiṣẹ́ lórí ta lọ́lọ́run. Ẹ bẹ̀rù àtúbọ̀tán, ẹ kúrò lórí ẹ, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Ah, wàlọ́hìn, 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 ayé ń wò yín o, Ògo Ìlọrin. Àwọn kan dẹ̀ ń kọ ìtàn yẹn lẹ̀, bí wọn ò bá kọ sórí ìwé, wọ́n ń kọ sínú ọpọlọ. Facebook gan, gbogbo stories tó ń ṣẹlẹ̀ yìí, it will just be a kind of a compilation in the nearest future if you don't know. Ṣé nǹkan tí lọ́ọ̀yà tó wà láàrin yín ń sọ fáyé ni wípé àwọn tí wọ́n ń bú bàbá yín yìí, àwọn tí wọ́n ń ṣẹ́ èpè yìí, ẹ́ tó ń pe bàbá àwọn bàbá yín lẹ́lẹ́bọ, tí ò ronú orípa iṣẹ́ yẹn láti ibi tó ti ń bọ̀, ó fa aṣọ iyì. Ọmọ mi ò lè ṣe iṣẹ́ tí àwọn bàbá yẹn ṣe, àmọ́ iyì tọ́lọ́run ti rà fáwọn bàbá yẹn nínú Ìlọrin, the same Ìlọrin táwa ń sọ yìí lẹ́nìí, oúnjẹ yẹn lọmọ ẹlòmíì ń jẹ, òun wá dé. Ẹ jẹ́ máa lo ó nísìn, mo ti fẹ́ wọnú ọ̀rọ̀ ó. Òun wá dé, oúnjẹ tọmọ yẹn wọ́n mi sí tó ń jẹ yẹn, ó wá mú oko yẹn, ó dáná sun, ó dáná sun tán, eérú ẹ̀ ó tún kó, Ó tún kó eérú yẹn tán, ó tún dá sórí omi kó máa bómi lọ. Ẹ̀yin Ògo Ìlọrin tọ́lọ̀ ń wá gbé yín kalẹ̀, àti èyí tó jẹ́ lọ́yà láàrin yín, àtèyí tó já àfáà tọ́lọ̀ ń gbé sórí social media, àbẹ́mọ̀ pé gbogbo àwọn ipò tọ́lọ̀ ń gbé oníkálukú wọn sí láàrin yín yẹn, ipò àdánwò ni, ipò àgbákò ni, ipò tó máa káwọ́ sẹ́yìn báyìí tó máa rojọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí jọ̀gbìndé àlìkìyà ọmọ ni. Torí pé kullukum ra'in wa kullukum mas'ulun an ra'iyatihi. Mo ń béèrè ọ̀rọ̀ ni pé ṣé ẹni tó jẹ́ lọ́ọ̀yà láàrin yín yẹn, gbogbo akitiyan tó ṣe nígbà ta lọ́lọ́run, kí ló dé tí ó lè ṣe lórí ẹni yìí? In tó ń prove lọ́dọ̀ tèmi àtàwọn onílàákàyè ni wípé ẹ̀yin ayé, ẹ̀yin lẹ́ ń wò ó pé ọ̀gbẹ́ni yìí ń parọ́ máwọn bàbá wa, ẹ̀yin lẹ́ ń wò ó pé ó ń pè wọ́n lẹ́lẹ́bọ̀. Bó ṣe rí lójú tèmi nìyẹn. Àtẹni tó bá ro àròjinlẹ̀ tí ò fi lè file against ẹ̀ wípé wá lọ defend ẹlẹ́bọ tó pe àwọn bàbá wa yìí, àbí ṣé owó ló pa wọ́n pọ̀ ni ó ń rí jẹ́ ń bẹ̀? Ìbéèrè ni o, ìbéèrè ò dẹ̀ fàjà. Alẹ́ni tó jẹ́ lọ́ọ̀yà sẹ́, àwa ò ṣáà rí ìdí law. Ẹni tó bá ti rí ìdí law, tó bá ti wo gbogbo scenarios yẹn, á ti wò ó pé ẹ má jẹ́ ká gbé lọ ilé ẹjọ́, ẹ má jẹ́ ká gbé lọ ilé ẹjọ́. Àwa béèrè pé kí nìdí? Ẹ wo nǹkan tó ń ṣe yẹn, body shame tún wà ń bẹ̀ o, mo rántí body shame tún wà ń bẹ̀ o, tó body shame wọn yẹn kò lè cause depression fọmọ ẹnì kankan wọn. Lọ́ọ̀yà lè sọ bẹ́ẹ̀ fún wa, tá a bá gbé lọ, òfin máa filẹ̀ ó right. Ṣé nǹkan tí lọ́ọ̀yà ń sọ fún wa nìyẹn? So tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, let the whole Muslim world, let us know, káyé fojú bí wẹ́ni yìí. Èmi máa ń sọ anywhere, mo máa ń sọ ní gbangba, mo máa ń sọ ní kọ̀rọ̀, mo máa ń sọ lórí platform, mo máa ń sọ tó bá kèmí àtèèyàn nìkan pé ẹni yìí, I don't have any biased mind against him hatta yawmal qiyamah. Tó bá jẹ́ pé mò ń pa irọ́ ni, ó kù mí, ó kù Ọlọ́run tó lẹ̀mí mi. Bò lórí aburú yìí, èmi ń rí i pé aburú ni. Kò bú bàbá tèmi náà, ṣó bú bàbá mi ni? Kò bú ìyá mi. Èmi gangan bí mo ṣe ń jáde yìí, kò ta sí mi rí. Tó bá fẹ́ sọ̀rọ̀ mi gan, jagbojẹ̀gbẹ́ ni, wèrè mọ́kọ̀ yẹ́ ẹ. Wèrè mọ́kọ̀ yẹ́ ẹ. Kò tá sí mi rí, kò bú mi rí. So kí ni mo fẹ́ fi ní bias mind against ẹ? Hypocrisy wo ló fẹ́ dèmi àti ẹ̀ pọ̀? But alahakun tó ń jẹ́ òdodo, you can never expect anyone kó sọ òdodo fún yàn. Pé ẹ̀gbọ́n kan tó máa ń sọ ni, wọ́n á ní truth is bitter. So the bitterness in that truthful presentation tèmi yẹn, mo lè fi ṣẹ̀ ẹ́ ibẹ̀ ó ṣe jóun nìkan, kò dẹ́ ń ṣe mi nìkan. Èmi ò lẹ́ni tí pẹ̀lú èyí tí mò ń ṣe yìí gan. Wallahi tallahi thumma billahi azim, kì í ṣe pé èèyàn kan ló sọ pé Àbú Àwẹ̀rò ó yá gba owó jáde kó lọ sọ. Kò sẹ́ni tó rán mi iṣẹ́, willingly ni. Mo rí òdodo ni, mo mọ òdodo ni, mo dẹ̀ wò pé tí mi ì bá sọ, Ọlọ́run á gbẹ́lòmíì dìde. Tí lọ́ọ̀yà náà ò bá dìde eléyìí.
Hello, Moto.
Hello? Wa alaikum salam. Ẹ káàárọ̀. Alhamdulillah. Alhamdulillah. Bẹ́ẹ̀ni. Ok, ẹ.
Okay. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Hello, ṣé ọ̀rọ̀ program náà lẹ fẹ́ sọ àbí? Ẹ fún mi bíi 10 minutes, màá gbé yín wọlé inshallah. Ṣe ẹ̀jẹ̀ tí mo ṣì wà lórí program báyìí? Alright, ẹ pè wọlé, màá fi nọ́mbà síbẹ̀ inshallah. Naam. Òun ní pé in tó ẹ máa tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí lọ́ọ̀yà come out pé ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tẹ́yìn ń wò bí ẹni pé ẹni bí lẹ́ni yìí, kì í ṣe ẹni bí. Gbogbo ohun tó sọ against àwọn bàbá wa yẹn, ó right. Èyí tó bú nínú wọn, ó right. Èyí tó pè lẹ́lẹ́bọ nínú wọn, ó right. Ẹlẹ́bọ ni wọ́n. Ẹ sọ, ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká mọ̀, kó má yẹn pàwọ́ gan tún ń gbẹ̀ṣẹ̀. Ẹni tó bá mọ nǹkan jù yàn lọ, òun ló máa fi yàn mọ̀nà níbi kíní yẹn. Bọ̀ lọ́dọ̀ títí tèmi, èmi personally, aláburú ni, torí yóò lè ṣerú ẹ̀ pẹ̀lú bàbá tó bí mi kí n gbà láíláíláíláíláí. Èèyàn ò lè ṣerú ẹ̀ pẹ̀lú èèyàn mi kankan kí n gbà láíláí. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin ògo Ìlọrin, ẹ pọ́n ògo tọ́lọ́ ń ṣe fún wọn lé o. Ẹ jẹ́ mú àpẹẹrẹ wá. Ẹ wo Sheikh Suleiman Farouk Oníkíjìpá. Sheikh Suleiman Farouk Oníkíjìpá, ṣé irú bàbá yẹn bọ́ ṣe wà yẹn, mi mọ̀ o, bóyá ní kọ̀rọ̀ wọ́n ti gbẹ̀bẹ̀, bóyá ní kọ̀rọ̀, bóyá bàbá ti gbẹ̀bẹ̀, but ní gbangba tèmi ò tí wo fídíò wọn kankan tó sọ pé tó ọmọ tí ó ń bú wa o, àfà lọ́lọ́run lọ́wọ́ àti filẹ̀ o. Èmi ò tí wò, mi ì dẹ̀ rí write up kankan, mi ì rí anything tí ó lè against ọ̀rọ̀ tèmi ń sọ yìí pé wọ́n ti gba ẹ̀bẹ̀ ẹ̀. Tó bá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ṣé irú bàbá yẹn pẹ̀lú bó ṣe ṣe tó, ó ṣe é títí, subhanallah, subhanallah, subhanallah. Ẹ̀yin ògo Ìlọrin, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Ipò tọ́lọ́ ń fi yín sílẹ̀ ní, àwọn ọmọ kan ń bọ̀ lọ́la tó máa jù yín lọ, tó máa kéwú jù yín lọ, tó máa lówó jù yín lọ, tó máa nípò jù yín lọ, tó máa mọ̀wé jù yín lọ, tó máa wà láàyè tó ga jù yín lọ. Ọlọ́run á padà wá lò wọ́n tí ẹ̀yin ò bá gbà kọ́lọ́run lò yín lénìí. Ọlọ́run ti gbé yín lẹ́ni tó fẹ́ lò. Ọlọ́run ó ti gbé yín. Ẹ rọra maintain glory yẹn, ẹ dìde ń sìn. Ọ̀rọ̀ tẹ́ sọ lèmi mọ iṣẹ́ tí mò ń sọ yìí lé lórí o, pé gbogbo ẹnikẹ́ni tó bá bu ẹnu àtẹ́lu àwọn bàbá yín, tó bú wọn, tó bọ́dí ṣéèmù wọn, tó pè wọ́n lẹ́lẹ́bọ, tó ṣe kinní kan, tó bá wà ní Nàìjíríà, tó bá wà lókè òkun, gbogbo wọn lẹ máa fojú wọn rí ní tójú ta lọ́lọ́run rí. Ẹ má gbàgbé, ẹ̀yin lẹ sọ fún wa. Tẹ́ ẹ bá sọ, èmi ò ní dìde lénìí. Ẹ lọ ṣiṣẹ́ lórí ẹni tó jẹ́ àáfàá nínú yín tọ́ ló ń pọn ẹni yìí káàkiri. Another one tún nìyẹn. Ìgbà tó gbé lọ sọ́dọ̀ Sheikh Suleiman Farouk, èmi gbọ́, mo dákẹ́, mò ń wò, torí Yorùbá sọ yí pé tí àsìkò ọ̀rọ̀ ò báyìí tí ì tó, ẹnìkan ò kí ń sọ, ẹni tó bá sọ máa ń di ẹrú ọ̀rọ̀ ni. Kí ló dẹ̀ jẹ́ ń dákẹ́ ni wípé wẹ́ tálára bá lára ò ta òun, ẹni tí wọn ọ̀nà ò ní fọwọ́ ra ara, ìwọ kọ́ lọ́nà má fọwọ́ ra ara. Bọ̀ ìgbà tán dé tí mo gbọ́ pé Sheikh Suleiman Farouk sọ pé kò gbọ́dọ̀ déwájú àwọn o, èmi gbọ́ ni o, kò gbọ́dọ̀ Ah, Allah Akbar. The same person yìí náà ó tún wá jáde lẹ́yìn ìgbà yẹn. Ẹ ṣọ́ra, ẹ̀yin Ògo Ìlọrin. Ẹ ṣe kí ni? Ẹ ṣọ́ra. Ẹ wo géèmù yẹn láàrin bẹ́ẹ̀ yẹn. Ó rán yàn pé ìwọ kọ́kọ́ lọ bá mi julẹ̀, bá mi lọ bẹ sí Suleiman Faruku, tó bá ti gbọ́ kọ́ bá ní kó mú mi wá. Àáfàá àárín yín ni mò ń sọ o, àáfàá àárín yín. Gbogbo èèyàn lè jẹ́ dókítọ̀, ó ti yé nísìn. Gbogbo èèyàn lè jẹ́ lọ́ọ̀yà, gbogbo èèyàn lè jẹ́ ẹnjìníà, gbogbo èèyàn lè jẹ́ àkántàntì. Ẹ ṣiṣẹ́ lórí dókítọ̀, ẹ ṣiṣẹ́ lórí dókítọ̀. Dókítọ̀ ni mo ẹ rí pé mo ṣe ń ṣe tàókìdẹ. Ẹ ṣiṣẹ́ lórí dókítọ̀. Wàláhì, tẹ́ bá lè yọ dókítọ̀, ẹ yọ wọn. Oh, ah. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ yé, torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí, mo kàn jáde wá láàárọ̀ yìí wá sọ̀rọ̀. Bàbá ń Bàrígà, èmi àti yín ti fojú kan ránsìn Ramadan lecture yín láti fojú kanra, àbí bẹ́ẹ̀ kọ́? Kẹ́ lè mọ̀, wallahi, tẹ́ bá sì lè yọ dókítọ̀, ẹ pé dókítọ̀ jókòó, àfà, ẹ pè wọ́n jókòó. Ánàkúnmùláì, iṣẹ́ tá a jọ gbé dání, a máa ní ìdí ká bẹ́ǹṣì yín ná. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ ká jọ yọ dókítọ̀, ẹ jẹ́ a bẹ́ǹṣì dókítọ̀ fún iṣẹ́ tó wà nílẹ̀ yìí. Ẹ̀yin mùsùlùmí mò ń bá wí ń sìn yín o, ẹ̀yin mùsùlùmí ni mò ń bá wí báyìí o. Iṣẹ́ tí mò ń jẹ́ yìí, iṣẹ́ ẹ̀yin mùsùlùmí ni o. Ó ti yé nísìn. So eléyìí iṣẹ́ general, ó ti yé nísìn. Ẹ jẹ́ ká bẹ́ẹ̀, àwa mùsùlùmí, ẹ jẹ́ ká bẹ́ǹṣì dókítọ̀ kí iṣẹ́ yìí fi dójú kan náà. Dókítọ̀, a lè yín, a máa substitute yín ni. Tá bá yọ 9, a lè fi 11 ká fi gbá attack, bóyá a máa wo ibi tí máṣì máa end sí. Torí tí igi wọ́rọ́kọ́ bá wà nínú igbó tó bá ti ń da igbó rú, ẹ lè rí nǹkan rẹ̀ gbìn síbẹ̀. Wàlọ́hìn. Báwo lèèyàn ṣe máa wà nínú ayé tó wà nínú ayé tó dẹ̀ mọ̀ yí pé ní àbòsí, gbogbo tó ń jábòsí láyé kò ń látúbọ̀ tán re. Igi tó bá fi àbòsí gbìn, èso rẹ̀ ò ní wù ń bẹ̀. Ilé tí wọ́n bá fi àbòsí kọ́, wàláhì tàláhì súnmọ́ bí láìláìsìn, kò síye tí wọ́n lè ná lé lórí. Tílé yẹn bá rẹwà, inú ẹ̀ ò ní rẹwà. Kí ló dẹ̀ máa rẹwà nínú ẹ̀? Ìfọkànbalẹ̀ tó máa fi gbénú ẹ̀ ní òní jí ó rẹwà. Ìlú tí wọ́n bá fi àbòsí tí wọ́n bá fi dálẹ̀, tó bá kún láàárọ̀, tó bá di lálẹ́, ó máa túká ni. Ìwọ ló ní ẹ lọ bá mi bẹ̀bẹ̀, tó bá gbà, èèyàn wá dọ́dọ̀ ẹni tó fẹ́ lọ bẹ̀. Subhanallah. Ẹni tó fẹ́ lọ bẹ̀, ó tiẹ̀ mọ̀ bóyá ó ṣe ẹ̀sìn kọ́kọ́ fi tiẹ̀ síwájú níná pé jẹ́ ń wò bóyá ó ti change lóòótọ́. Ìyẹn dẹ̀ ní láyé. For how many years ló fi ń gbé picture òun? For how many years ló fi ń gbé fídíò òun? For how many years ló fi ń sọ̀rọ̀ òun? For how many years ló fi ń bà òun lórúkọ jẹ́? Ó wá já sí pé inú ilé wọn náà wọn lẹ máa wá ti parí pé kí n foríjìn. Tó bá jẹ́rú àforíjìn tẹ́ ẹ fẹ́ nìyẹn, ẹ̀yin yẹn máa gbọ́ o, mo filẹ̀ fọlọ́run, àmọ́ kó má déwájú mi, ọ̀rọ̀ ti tán. Wọ́n wá lọ jíṣẹ́ fún, wọ́n lọ jíṣẹ́ fún, ó dẹ̀ tún jáde, ó dẹ̀ tún jáde. Subhanallah. Ó wá ń pèntì ara ẹ fáyé bí ẹni pé ìjọ tó bá ìwọ rányàn sí, ìwọ rányàn sí pé kí wọ́n lọ bí kọ́ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìjọ tó bá bẹ́ẹ̀ kí kinní kan ṣe ẹ́, ah, ó tún ń ṣe pé kò jẹ́ nǹkan kan lójú tèmi náà, torí gbogbo ìgbésí ayé ọmọ kéékèèké tóun ń lò yẹn, àwa ti lò kọjá. Tá máa wà nínú ilé bá máa wo bọ́ọ̀lù, Àbí ká máa wo Yorùbá film pẹ̀lú àwọn tá a jọjọ́ rẹ̀. Ìkọ́nú àwọn ọ̀rẹ́ wa á dẹ̀ ya iṣó. Ẹ máa wo, á dẹ̀ ya iṣó. Gbogbo á dẹ̀ máa fọwọ́ bomú pé alágbájá o tún ti ya só. Wàlọ́hìn, ẹni tí mò ń sọ yìí á dẹ̀ bẹ̀rẹ̀ èpè, kò tún ní gbére ẹnìkan ṣe pé o, á tún máa ṣe èpè ìyá ńlá yá pé àwọn ọmọ òun kóun má jèrè wọn tó bá jọ òun lòun só. Ẹ gbọ́, tá bá tún wá bóyá wọ́n múná lọ àti wá jókòó ń ta, à ń ṣeré, à ń sọ̀rọ̀, á dẹ̀ máa rẹ́rìn. Ẹ máa béèrè pé kí ló ń pa ẹ́ lẹ́rìn nínú èmi ni mo ya sóyẹn lẹ́ẹ̀kan. Subhanallah. So ìwọ wà lè délé ní káwa máa mọ nǹkan tó ń ṣe ẹ́ ní kọ̀rọ̀, kó máa péǹtì fáwọn táwọn ò lo brain wọn, tó já sí pé ìwọ ló ń bá wọn lo brain títí wọn, kó máa wá péǹtì ara ẹ ní gbangba, kó máa rò pé tó bá ṣe pé àwa máa rò pé kíní àwa ti rírú ẹ̀ sẹ́yìn. Ṣẹ́ni tó fẹ́ forí jìn nìyẹn? Torí àwọn kan máa sọ pé kí náà tún fẹ́ gbà, kí náà tún fẹ́ gbà, ṣèbí ó ti tọrọ àforíjìn, ó ti kíni, irú àforíjìn wo? Kó máa tọrọ ẹ lọ. Iye yẹ́ẹ̀sì tó ti ń bá àwọn ọ̀rọ̀ aburú ẹ̀bọ̀ ń kọ́, ṣó ti káyé yẹ́ẹ̀sì tó fi ń tọrọ àforíjìn ni? Àbí ó dẹ̀ lóhun òṣẹ̀ ọ̀n fọ́ọ̀sì òun ni? Ṣe bẹ́yìn náà ń gbọ́, ẹ̀yin náà ń gbọ́ náà, ẹ má jẹ́ ká ṣàbòsí. Ayanbi, don't disturb me please. Ṣe bẹ́yìn náà ń gbọ́? Ẹ jẹ́ tún fún yín lẹ́rọ̀ kan, ẹ̀yin ògo Ìlọrin. Allah akbar, Allah akbar, Allah akbar kabira. Of recent bá ṣe wà yìí, ṣẹ́ni tó fẹ́ jáwọ́ ó lè pèdè pé ìyá alágbájá tàmẹ̀dùn ó yẹ bọ́ta, ẹni tá a jọ ń fa ọ̀rọ̀, àwọn méjì ń fa ọ̀rọ̀, òun àtèèyàn kan ń fa ọ̀rọ̀, ó dẹ̀ ń lísìnì sáwọn èèyàn tó ń sọ fún ẹ pé ẹ jẹ́ á bọ́ta ká sọ pé lágbájá ṣe báyìí. Ó lè sọ fún wọn pé àsìkò tí mo wà yìí peace ni mò ń wá, ẹ filẹ̀, ẹ filẹ̀, tí n bá bẹ́ẹ̀ tó bá gbọ́ falila ilhamd, tí n bá bẹ́ẹ̀ tí ò bá dẹ̀ gbọ́ náà, tá a bá déwájú Ọlọ́run a máa yanjú ẹ̀. Bó ṣe yẹ kẹ́ni eré ṣe nìyẹn. Àwọn tó ń sọ fún yín pé ẹ jẹ́ á bọ́ta ká parọ́ mọ́ọ̀yàn, ó nítorí kò ń bẹ ẹni yẹn lọ́wọ́, kò ì gbà, kó wá fún wọn ní go ahead pé ó yẹ bọ́ta. Ṣó ṣeé ṣe bẹ́ẹ̀? Ṣó da bẹ́ẹ̀? Ṣé èèyàn rẹ nìyẹn? Ṣẹ́ni tó ń wá àforíjì nìyẹn? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ kí náà tún fẹ́ gbà, kí ni ta ní tún fẹ́ gbà lórí pé òun náà ń sọ́pọ́tì àwọn èèyàn lórí irú bẹ́ẹ̀? Ṣé yẹn ò tó yín, ẹ̀yin ògo Ìlọrin? Ẹ jẹ́ n tún fún yín lánàá dáwọn. Ẹ wọ́n pé kémi tó bọ́ta, ìkànnà àwọn alákùnjẹ tó employ, ó ṣà ń wá gbogbo ọ̀nà láti pé èmi Muhammadu Qasim bùnú Jimoh bùnú Akíngbadé, kémi wá wò wọ ṣùnṣùn kí n máa wá fún wọlé sí i. Àánú no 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 no. Nínú àwọn alákùnjẹ yẹn lára tèmi, tó bá kọ anything, tó bá kọ anything, á wá àtàṣì mi mọ́. Kí ló ń àtàṣì mi mọ́ fún? Ó fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Bá máa yẹ sọ̀rọ̀ pẹ̀lú wọ ẹni tó ń gbèjà mi mọ̀, èmi ò ní sọ nǹkan tí mi mọ̀. Mi ì dẹ̀ ní sọ wípé ó fún ẹ lówó, mi ní sọ pé ó wà lórí payroll ẹ̀, nítorí mi ì mọ̀, mi ì lẹ́rìí fún. Ìtẹ̀yàn máa wá gbé mi lọ sí kóòtù, wọ́n á káwọ́ sẹ́yìn rojọ́ pé ẹ ó yá, ìwọ náà lọ ṣe fídíò sọ pé kó má bínú. Ọlọ́run jọ̀ọ́ má jẹ́ ń rí o, ṣàánú mi o, má jẹ́ ń rí o, Ọlọ́run má jẹ́ ń rí. Èèyàn lè parọ́, ó lè lọ sí kóòtù ńsìn kò ní bọ̀bọ́ yẹn àti ń wá bá ṣe fẹ́ ṣe kinní kan tipẹ́, ẹ gba 10 million, ẹ sọ pé ó ṣe kinní kan, kọ́ dẹ̀ gbà kọ́ wá gbé mi, kò sí wàhálà. Ẹ mọ̀ pé mi ò léèyàn, àìléèyàn mi kò jẹ́ ń kọjá àyè mi.
Àìkọjá àyè mi kò jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Mo dẹ̀ ń bẹ lọ́hùn kọ́lọ́ má dẹ̀ jẹ́ ó ṣẹlẹ̀, nítorí ọba gbé mi sí zone 21 àbí kílẹ̀ pé ibi tí wọ́n máa ń gbá àwọn èèyàn lọ ní kílẹ̀ pé lọ́wọ́ yẹ èmi from there báyìí. Ọlọ́mọ yẹn kéèyàn fa aṣọ péńpé roko ọba. Ọlọ́mọ yẹn kéèyàn fi aṣọ péńpé kó fi roko ọba. Nínú àwọn alákùnjẹ yìí, ẹ̀yin èèyàn, ẹ̀yin náà wò, níjọ́ tí mo ti máa ń jáde, tí mo máa ń sọ̀rọ̀, kí ni mo sọ rí tó wá fi ṣó wípé eléyìí aláburú ni? Ẹ sọ. Mi ò ṣépè rí, mi ò bú èébú rí pé ẹ wò, ẹ má tiẹ̀ jẹ́ lọ sórí ibẹ̀ yẹn bọ́. Mo kàn mú yẹn wá ní ẹ̀yin Ògo Ìlọrin. Message tẹ jẹ́ fún gbogbo ayé, message tẹ fún gbogbo ayé, a tún rí ń sìn pé wọ́n ti gbé ta lọ lọ́hùn. Ẹ dẹ̀ sọ fún wa pé gbogbo ẹni tó bá bú àwọn bàbá, gbogbo wọn ni wọ́n máa pass through ọ̀rọ̀ yẹn. Ta lọ́lọ́run ti fèsì ẹyọ kan náà. Ẹ jẹ́ kẹ́ni yìí náà fèsì ẹyọ kan. Ẹ jẹ́ kí ẹni yìí, ẹ jẹ́ kóun náà fèsì ẹyọ kan, ẹyọ kan. Abẹ́ ń bẹ̀rù ni, ẹ ń bẹ̀rù 100 million tó máa fi ṣe ẹjọ́. Ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn, nọ́mbà ni mo ti fi sórí screen yẹn o, torí àwọn ọ̀rọ̀ wà ńlẹ̀, mo tọ́jú ọ̀rọ̀ eléyìí. Preamble ni, preamble nínú àwọn ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ tí n bá rí. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣé kò ní dà yẹn pé mò ń tọ́jà? Tí n bá ṣe mú ibẹ̀ ṣe, ṣé kò ní dà bẹ́ẹ̀ pé mò ń tọ́jà? But nǹkan tó bá jọ nǹkan náà lèèyàn máa fi ń sọ nǹkan. Nǹkan tó bá jọ nǹkan lèèyàn máa fi ń wéra wọn. Ẹ jẹ́ n ṣe báyìí. Tí n bá rí analysis, tí n bá rí analysis lórí fídíò yìí, ẹ̀hẹ́n, ọ̀rọ̀ máa ṣe sọ, nítorí analysis ló jọ ọ̀rọ̀ yẹn. Tí n bá rí, anybody can make analysis. Wallah, wallah, wallah. Ṣó ti yé nísìnyí? So tí n bá rí analysis, ọ̀rọ̀ máa wá ṣe sọ, inshallah Rahman, ọ̀rọ̀ á ṣe sọ. So eléyìí mo kàn fi ṣe preamble òun.
Hello, Moto.
Salamu alaikum. Salamu alaikum. Ẹ jọ̀ọ́, lábẹ́ bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sanwó mọ́kà àbẹ́ fẹ́ sanwó umura, nọ́mbà tó wà lórí bíbá iná lẹ lè pè. Èmi náà ni máa gbé, inshallah bí kudrati láì. Ájì tó ń bọ̀ lọ́nà, a ṣì ń gbowó, kọ́lọ́n kó ṣe ń rọrùn fún wa. Bákan náà, Alif Estates ní ìlú Ẹ̀pẹ́, Ìlara, Lagos State ní o. Ẹ̀hẹ́n, Lagos State ní o, Alif Estate. So ó yìí wà ní investment sales. Gbogbo wọn tó bá fẹ́ bá mi ṣòwò, ṣó ti yé nísìnyí? So ìyá wa kan ní àbúrò àwẹ̀rò, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yí pé ẹ̀yin lẹ̀ ń ta. Hello. Wa alaikum salam tula barakatu. Ètò nìyẹn o, ẹ̀rà sà.
Nǹkan tí èmi kọ̀ rí láàrin ibẹ̀ yẹn ni pé bẹ́ẹ̀ mi ṣe wo nǹkan tó tí kìíní ìbá jáde, á wàhálà kẹsẹ̀ rẹ̀ o. Nítorí tí ò bá ń ṣe bẹ́ẹ̀, kẹ́ bá wò lọ́jọ́ kìíní àná nígbà tí wọ́n fẹ́ tí ó fẹ́ bá dókítà jà, àwọn èèyàn kan ló dúró. Àwọn nísìnyí, nígbà tí wọ́n sọ̀rọ̀ àwọn pé Ọlọ́run ṣe àṣírí yàn jáde nígbà yẹn. So nísìnyí káṣírí máa kú jáde, kó nǹkó wa lọ stick pẹ̀lú ẹ̀. Nǹkan tó wà níbẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́ nìyẹn. So lọ́dọ̀ bó ṣe gbé mi, mi ò sọ pé mo bó ṣe yé mi tí bẹ́ẹ̀ mi ṣe wò ó nìyẹn.
Lóye títí yín.
Àṣírí ńlá kan wà láàrin ẹni yẹn àti dókítà. Nǹkan àṣírí dókítà ti ṣe nǹkan àṣírí kan tó yẹ pé Ṣé wọn ò fẹ́ kó jáde ní ìjọba ṣe bẹ́ẹ̀? Aburú ìpọ̀. Tani Ọlọ́run ò ṣe wọn kọ́tà nǹkan tẹ́yìn ṣe? Kí ló dé? Ṣèbí dọ́kọ̀ pẹ́ náà tó tún padà lọ gbé Tani Ọlọ́run ní ìsìn. Nígbà tí wọ́n wo kinní yẹn tí wọ́n máa wá jẹ́ pé lọ́ọ̀yà àti dókítọ̀ wọ́n jọ pé Tani Ọlọ́run. Wọ́n ẹ̀jẹ̀ ní ọ̀kan tó ṣe wọ́ tó ṣe nǹkan tó burú jù yẹn lọ jáì. Kí ló tẹ̀sí wá lè ṣe kọ̀kọ́ lórí yẹn? Ọ̀kí ká má ti gbàgbé ẹ̀tẹ̀ sí kọ̀kọ́ lórí yẹn. Now there is a way tí gbogbo yín tí gbogbo example ti wà ńlẹ̀, àwọn tí wọ́n ṣẹ̀ tí wọ́n dẹ̀ ti tán make apology. Aṣáà ní way tí àwọn olúkàlùkù fi make apology. Ẹ jẹ́ kóun náà ṣe apology tiẹ̀ ní that same way. Ẹ̀tún ní ńlá. So definitely kọ́kọ́ wà ń bẹ́ẹ̀. Kọ́kọ́ wà ń bẹ́ẹ̀. So kọ́nà kó ṣe dáa gbogbo wa.
Jazakumullahu khairan.
Òun kọ́kọ́ la gbà.
Mashallah.
Lọ́pọ̀ mọ̀ pé irú òun nǹkan tó ti ṣe ń gbà bẹ́ẹ̀ ṣe ń wo nǹkan tó ti ṣe ń gbà yẹn pé á so tí wọ́n fẹ́ kó jáde kó lẹ́ sígbà tí ò ní jáde. Sígbà tí nǹkan náà tí wọ́n àti rí ọ̀hún bọ̀ ní padà tú nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní lọ́dẹ̀ láti máa wò.
Mashallah. Gẹ́gẹ́ bí àríwòye titi yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀.
Mashallah, jazakumullahu khairan. Ẹ ṣeun gan. Hello. Naam. So inshallah, Alif Estate, Alif Estate ó wà ní títà. So ó ti di 3.5 million investment price. So five plots, five plots, ó ti wà ní 3.5, ó ti kúrò ní 3 million. Kọ́lọ́n kó ṣe ń rọrùn fẹ́ni kọ̀ọ̀kan. Àbákan náà lánàá, a rí ₦20,000. Ẹ̀wọ̀n pé bọ́rọ̀ tèmi ṣe rí nìyẹn. Transparency, transparency. Bá ṣe bẹ̀rẹ̀ sí ní gbà yìí, a máa máa sọ ní gbogbo ìgbà. ₦20,000 nínú owó àwọn tí a máa ń fún ní oúnjẹ nínú Ramadan. So ó wọlé ní àná. Ìyá wa kan láti Chicago, ìyá wa kan, àwọn ni wọ́n send owó yẹn. Ẹ wá jọ, gbogbo àwa tó kù, gbogbo àwa tí ó kù, ẹ jọ, ẹ jẹ́ kí àwa náà ká bá wa dá sí ọ̀rọ̀ fíṣẹ̀bílì yẹn, lillahi wa rasulihi. Owó yẹn a máa fi ń fún àwọn aláìní ní oúnjẹ nínú Ramadan. So kọ́lọ̀ kó ṣe rọrùn. Ẹni tó bá fẹ́ bọ́ èèyàn kan, ₦36,000 fún the whole month, ₦36,000. Ẹni tó bá fẹ́ bọ́ family of three, ìyẹn ni pé bóyá èèyàn mẹ́ta, ìyá, bàbá àtọmọ kan, ẹ ó ti yé nísìnyí, yẹn ₦100,000, ₦100,000. Ẹni tó bá fẹ́ bọ́ family of four, ìyá, bàbá àtọmọ méjì, that's ₦120,000, ₦120,000. So àkáǹtì tí ẹ lè san owó yẹn sí, organization account ni 1771826980, Polaris Bank, Polaris Bank. So àkáǹtì yẹn nìyẹn, ẹ̀hẹ́, Polaris Bank. Ó máa gbé orúkọ organization wa, Alimuslimun Islamic Foundation, Alimuslimun Islamic Foundation. So kọ́lọ̀n kó ṣe rọrùn fẹ́ ní kọ̀ọ̀kan wa, kọ́lọ̀n kó gba níbàdà fún wa, Ọlọ́run kó má da ẹnì kọ̀ọ̀kan wa láàmú. La hawla wala quwwata illa billah. Gbogbo àwọn tí wọ́n jẹ́ followers wa lórí Alif Dawa Lectures, Ọlọ́run kí ó dá dáadáa padà fún ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan ti ń rí jẹ rí mu, Ọlọ́run jẹ́ kí àrísìkí yín kó pọ̀ ńbẹ̀. La ilaha illallah, ala Muhammadu Rasulullah, ala sallallahu alayhi wa sallam. Àwọn stakeholders wa, àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala, Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wọn. 1771826980, òun ní ibi tí a lè san owó yẹn sí. Kọ́lọ́run kó gba níbàdà fún wa.